Ah, mi nínú ọjà kó orúkọ ọjà Ògùàgbé. Then mo rí kíní yìí, àgò. Mo fi kábẹ́ náà wọn ò tí rí ẹ òdì rẹ́ ní ṣe àwọn Haúsá Èkó wà ẹ́. Ọwọ́ àwọn Haúsá ò tí rà á. This is very, very funny. Yóò di ya mẹ́rin o. Ah, àgọ́ náà, okay, òun náà dín ní ibẹ̀ yẹn. Okay. Ìwọ kan rè yìí, ẹ̀dì sẹ́nẹ̀ wọn ọ̀rọ̀ ma. Ẹ̀ wọn Haúsá Èkó wà mà. Ọ̀dìrẹ́ ni wọn ma yọ mú kó yẹlí kó adìyẹ kan yìí.
Ọwọ́ Haúsá wa àti.
Ah, Ọlọ́run má dá wa sìn málà kú o. Ọlọ́run má dá wa sìn Haúsá kú o. Ah, Ọlọ́run á gbà wá lọ́wọ́ Fúlàní. Èsùn tuntun tuntun yà wá ní. Tomato sa Haúsá. Iṣu Lọ́kọ́jà. Okay. Ah. Yà wá kẹ̀nẹ́ tẹ́lẹ̀ ọ̀káwọ̀ ẹ̀ máa ń wọ́n. Oh my God. Oh my God. Okay. Gàrí ẹ̀mú ẹ̀mú wọ̀nyí.
Bẹ́ẹ̀.
Interesting, àwọn adìyẹ yìí mọ gàrí o.
Ọ̀rọ̀ ọkà ọkà yóò.
Àwọn adìyẹ mọ̀ yìí mọ́ mi, èsì fi ọ̀wọ́n tẹ̀tẹ̀ dẹ̀ aka mọ́ mi. Adìyẹ dára wọn yóò yá. Ó ga o.